Àṣírí kékeré kan wà tí mo fẹ́ sọ fún ẹ nípa jàǹkárìwọ̀, and a dẹ̀ máa sáré gbàdúrà, máa sọ àsọtẹ́lẹ̀ tó lágbára láti fi bà gbogbo ìdè tàbí ìgbèkùn tí jàǹkárìwọ̀ lè ti sọ ẹnikẹ́ni tó ń gbọ́ mi tó lè ti sọ sí lókun tẹ́tí ẹ̀. Now, jàǹkárìwọ̀ tá à ń sọ yìí, kòkòrò kan wà tó ń pè ní ẹlẹ́nà tàbí aláǹtakùn. Òun ni ó máa ń hun jàǹkárìwọ̀ yìí. Ó máa ń hun, wọ́n pè ní cobwebs, òun ló máa ń ṣe é. Má ṣì mí gbọ́ o, ìpele méjì ni nǹkan yìí pín sí. Sórí aláǹtakùn fúnra ẹ̀, tá a bá rí aláǹtakùn déédéé, bí o kàn ṣàdédé rí aláǹtakùn, àmì ní o, àmì tó lè dáadé nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé ní sùúrù. Èkejì ni pé ohun tó ń ṣe yẹn, tẹpá mọ́, ó máa ṣe àṣeyọrí lórí ẹ̀, nítorí pé aláǹtakùn kì í gba alágbàṣe láti wá bá ta òwú ẹ̀. Fúnra rẹ̀ ló máa ṣe, ó dẹ̀ máa ṣe successfully, ó máa ṣe dáadáa. Ṣùgbọ́n ìdàkejì ni pé, hallelujah, alright, orúkọ tèmi ni Prophet Kúnlé Adédọ̀tun. Ṣùgbọ́n ìdàkejì ni pé téèyàn bá ń fojú kó okùn aláǹtakùn lóòrèkóòrè, ha, àmì burúkú ni. Yes, àmì ìdádúró sójú kan, a sign of stagnation, tàbí àmì ìjákulẹ̀ tàbí ìkọ̀sílẹ̀ tá a mọ̀ sí rejection. Nǹkan méjì yẹn ni o. Ọdún ọ̀pọ̀lọpọ̀ kì í fẹ́ gbàgbọ́, wọ́n á máa wò ó pé kò matter, kò matter. Yorùbá dẹ̀ ní kò tó nǹkan ló ń ṣekú palábá wọn, àti pé tí pánsá ò bá fura, àwọn Yorùbá ní pánsá máa já síná, àjà tí ò bá fura ó máa jìn, bó ní yóò bá fura olè ló máa kó. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tún sọ pé a kì í fojú tẹ́ńbẹ́lú ọmọ eku bíntín. Gbogbo nǹkan kéékèèké yẹn tá a kì í fẹ́ kàkún yẹn, ó máa ń ṣekú pa ni. Lórúkọ Jésù, kò ní ṣekú pa ẹ́. Bẹ́ẹ̀ ni Bíbélì dẹ̀ tún wá mú wa lọ, ó ní ká máa ṣàkíyèsí àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ń bọ gbàjàrà jẹ́. Now listen to me. Okùn ẹlẹ́rọ̀ tá à ń sọ yìí, tá a mọ̀ sí jàǹkárìwò yìí, inú para, that is corner, ibi tí èèyàn kì í gbà, ibẹ̀ lẹ́nu náà máa ń takùn sí. Tàbí bóyá o tó bá jí ọdẹ tó ń dẹ òkété tàbí tó ń dẹ ọ̀gán, ọ̀gán tó bá ti rí okùn ẹlẹ́nà ń bẹ̀, tàbí ihò tó bá wà tó pé wọ́n ti pa òkété inú ẹ̀ nìyẹn, pé ó ti ṣọdẹ, ó ti jáde lọ, ọdẹ kan ti pa. Ibi tí èèyàn ò sí, ibi tí ìṣe ò sí, where there is no activities, ibẹ̀ lẹ́lẹ́nà máa ń ta okùn sí. Kì í ṣe ní ojú ọ̀nà tí gbogbo èèyàn ń gbà déédéé, kì í ṣe ibi tó jẹ́ pé ẹnu ọ̀nà yàrá ẹ̀ tí yẹ pé ẹnìkan ṣe kọjá bẹ́ẹ̀ sìn, ìwọ wá fẹ́ kọjá, wá fojú kókùn ẹlẹ́nà. Àbí òun lọ ní títì, ibi táwọn èèyàn ń gbà déédéé, ìgbà tó wọ́n dẹ̀ máa gba okùn náà ló fojú kọ́. Àbí inú mọ́tò, fẹ́ wọnú mọ́tò táwọn èèyàn ń wọ̀ déédéé, ìwọ wá fẹ́ wọbẹ̀, ó fojú kókùn ẹlẹ́nà. Gbọ́ mi, níbikíbi tó bá wà, tí irú eléyìí bá ti ṣẹlẹ̀ sí ẹ, yálà ó ti ogun yẹn ti bẹ̀rẹ̀ sí farahàn ni àbí kò tí ì farahàn, ṣùgbọ́n ó ti ṣàkíyèsí pé ó ti fojú gbé nǹkan yìí rí, gbọ́ mi dáadáa. Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù, Book of Hebrew, ní verse 12, chapter 12 verse 29, ó nítorí pé Ọlọ́run wa iná ajónirun ni. Iná ni ọ̀tá jàǹkáríwọ̀. Gbogbo jàǹkáríwọ̀ tó lè ti fojú gbẹ́, tó lè ti fara ká, èyí tó lè fẹ́ mú ìdádúró tàbí ìjákulẹ̀ wọnú ayé ẹ, lórúkọ Jésù, mo sọ àsọtẹ́lẹ̀, mo rán inú ẹ̀mí mímọ́ sínú ayé ìwọ tó ń gbọ́ mi níbikíbi wípé inú ẹ̀mí mímọ́ kó la ayé ẹ kọjá. Ó yá, kó jó gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ̀mí òkùnkùn, ẹ̀mí jàǹkáríwọ̀, ẹ̀mí ìdádúró, ẹ̀mí ìkọ̀sílẹ̀, lórúkọ Jésù, ó yá, kó jó wọn run. Mo sọ lẹ́ẹ̀kan sí i, iná òun ni ọ̀tá jàǹkáríwọ̀, iná òun ni ọ̀tá okùn ẹlẹ́nà. Tá a bá rí gbogbo iṣẹ́ ibi èyí tó lè fi okùn ẹlẹ́nà ṣe tàbí tó lè fi jàǹkáríwọ̀ ṣe, yálà o ti fojú gbé ní, ọkọ ẹ ló complain pé ó fojú gbé ní, ọmọ ẹni àbí aya ẹni, àbí ọkùnrin rí déédéé ní ibi iṣẹ́, despite the fact pé òun fleet, òun disinfect ibẹ̀, òun ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n síbẹ̀ o ò lè ṣe kó má fojú gbókun ẹ̀ lẹ́nà. Gbọ́, gbogbo okùn ìdènà èyí táyé fẹ́ fi dènà iṣẹ́, lórúkọ Jésù, iná kó jó wọn run. Gbogbo okùn ìdènà èyí tó fẹ́ máa fi bá ìgbéyàwó ẹ̀ jà, lórúkọ Jésù, iná kó jó wọn run. Gbogbo jàǹkáríwọ̀ àti okùn ìdènà Èyí táyé lè fẹ́ máa fi bá àwọn ọmọ ẹja, wọ́n wáṣẹ́ títí wọn ò ríṣẹ́, wọ́n wá olùrànlọ́wọ́ wọn ò rí. Irọ́ ló pa, irọ́ ní Sàtánì pa. Lónìí, gbogbo nǹkan tó lè máa dènà àwọn ọmọ yẹn, lórúkọ Jésù, iná kó jó nǹkan náà run. Bíbélì ní gbogbo ọ̀pá ìdádúró oúnjẹ àti omi lórí Jerusalem, òun la ó ṣẹ́ dànù. Gbogbo ọ̀pá ìdádúró, okùn ẹlẹ́nà ń tá a rò pé kò tó nǹkan tó fẹ́ ṣekú pa ni, òpin dé bá nǹkan yẹn lónìí nínú ayé ẹ̀. Lórúkọ Jésù, iná kó jó nǹkan bẹ́ẹ̀ run. À ń sọ̀rọ̀ nípa jàǹkáríwọ̀, okùn ẹlẹ́nà. Mo ti ṣàlàyé ẹ̀ dáadáa fún wa láti bẹ̀rẹ̀. Ohun tí mò ń sọ fún wa ni pé okùn ẹlẹ́nà yẹn sórí nàláì nàláì àbí rọ́ni rọ́ni táyà lómi máa ń sọ, òun ló máa ń ṣekú pa wọ́n. Jẹ́bi sọ fún ẹ tẹ́lẹ̀ wípé a kì í fojú tẹ́ńbẹ́lú ọmọ eku bíntín. Gbogbo ibi téèyàn ń gbà kọjá lójú ọ̀nà, ọ̀nà major road téèyàn ń gbà kọjá, tí ẹnìkan tẹ ẹni tẹjọ́ lọ tẹ ìgbà mi kọjá, ìwọ náà wà fẹ́ lọ, òkú náà wá kó ẹ lójú, ó kó ẹ nímú, ó kó ẹ lẹ́nu, wà wá tàn láti yọ òní rí yọ. Mọ̀ mi kó a ti ṣẹlẹ̀ sí ẹ rí. Ibòmíì wà fẹ́ pé constantly bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta nìkan ẹ̀ máa ṣẹlẹ̀ ìdèdè. Tó bá jẹ́ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí ẹ, gbọ́ mi dáadáa, tó o bá lè ṣe àmì pẹ̀lú ìgbàgbọ́ wá, gbogbo àránsí, àfẹ́sí, àṣàsí, àbìlù, àpèta, àpèpá, èyí tá a fẹ́ fi jàǹkáríwọ̀ tàbí táyé fẹ́ fi okùn ẹlẹ́nà ṣe iṣẹ́ ibi tàbí gbé iṣẹ́ ibi wọnú ayé ẹ àbí wọnú ìgbéyàwó ẹ àbí wọnú iṣẹ́ ẹ, lórúkọ Jésù, iná kò jó wọn. Yes, mo sọ fún wa pé iná òun ni ọ̀tá jàǹkáríwọ̀ lọ́dọ̀ wò. Ìwọ lọ síbi tí pàrọ̀ tán iná ìpépà kan náà kó kí bọ́bẹ̀, ó máa jó orun kíákíá ni. Bíbélì dẹ́jẹ̀ ká mọ̀ pé ó ní Ọlọ́run wa inú ajónirun ni. Ìgbà tá a di Shadrach, Meshach àti Abednego, tá a dì wọ́n sínú iná, ìdè tá a kọ́kọ́ fi dì wọ́n ló kọ́kọ́ tú dànù nígbà tó dénú náà. Ìtumọ̀ ẹ̀ ni pé iná Ọlọ́run máa já ìdè. Gbogbo ìdè tí okùn ẹlẹ́nà tàbí jàǹkáríwọ̀ tó lè ti sọ ìwọ ọkùnrin tó ń gbọ́ mi yẹn sí, tàbí tó lè ti sọ ìwọ ìyá tó ń gbọ́ mi yẹn sí, tàbí tó lè ti sọ ìwọ ọmọbìnrin tó ń gbọ́ mi yẹn sí, tàbí tó lè ti sọ ìwọ ọmọkùnrin tó ń gbọ́ mi yẹn sí, tàbí tó lè ti sọ iṣẹ́ ẹ̀ sí àbí ìgbéyàwó ẹ̀ sí, lórúkọ Jésù, ó yá, iná kó yanjú ẹ̀. Yes, bí ojúmọ́ ṣe mọ́, òun ni àwọn ẹni bí àwọn ènìyàn òkùnkùn, òun ló máa ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀. Bí wọ́n ṣe bá wa ṣe ń gbèrò lójoojúmọ́ pé ká máa gbàdúrà, ká máa tú ìdè, ká máa já ìdè, bẹ́ẹ̀ làwọn kan for no reason, wọn ò ní láti mọ̀ ẹ́ rí. Yorùbá máa ní eṣinṣin kì í mọ ní kó tó fọwọ́ lába ní. Àwọn ènìyàn mi ò ní láti mọ̀ ẹ́ rí, wọ́n á kàn déédéé, wọ́n á da, they will spread their tentacle, wọ́n á da gbogbo iṣẹ́ bí wọn, wọ́n á lọ fọ́n sójú ọ̀nà fẹ́ẹ̀rẹ̀fẹ̀. Wọ́n lè ti iṣẹ́ bí ẹ, wọ́n á lọ wojú ọ̀nà táwọn èèyàn ń gbà púpọ̀ jù. Wọ́n á fẹ́ pààlè lé sí àwọn ẹlòmíì lórí, wọ́n fẹ́ pààlè légbéyàwó àwọn ẹlòmíì lórí pé kọ́ máa bímọ, kọ́ máa dà wọ́n láàmú. Wọ́n fẹ́ pààlè lé àwọn ọmọ ẹlòmíì lórí pé ìwé tọ́ka kọ́ máa fi ṣe rere. Irọ́ ni Sàtánì pa. Tó o bá wà nírú ìpele bẹ́ẹ̀, ó kàwé ni o ò tí ì mọ tó yẹ kó o ṣe, àbó ti ṣègbéyàwó látọdún tó pẹ́, o ò tí ì rọ́mọ bí ni, àbó ti ẹ̀ ń ṣiṣẹ́ lójoojúmọ́, òun ṣèṣe rí, òun jẹ̀jẹ̀ ìlérí, òun jí ní kùtùkùtù òwúrọ̀, ó tún máa gbẹ́ kó tó wọlé sùn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ oúnjẹ káàánú ló ń jẹ. Gbọ́ mi, tá a bá ní gbogbo ibikíbi tó o ti forí gbé okùn ẹlẹ́nà tàbí tó o ti fojú kó jàǹkárí wọ̀, èyí tó lè máa farú ìdènà bẹ́ẹ̀, lórúkọ Jésù, iná kó jó wọn run. Kabari mori kabari maka ikaba sikere bo shikaba bali mori ma bari malama kabari bo sheke bori bo sikaba, iná kó jó wọn run. Yeah. Iná Ọlọ́run, iná tó máa ń jó ogun ẹ̀mí òkùnkùn run, tó máa ń dá ọmọ Ọlọ́run sí ni. Yes, iná tó máa ń jó ẹ̀mí òkùnkùn run, ó jó gbogbo ìdè tó wà lára Shadrach, Meshach, Abednego. Oh yes, ṣùgbọ́n ó dá ẹ̀mí wọn sí. Gbọ́, mo rán iná ẹ̀ sínú ayé àti sínú ìgbéyàwó ẹ̀ wípé sẹ́ẹ̀ gbogbo ohunkóhun tó lè máa fa ìdènà tàbí ìkọ̀sílẹ̀, lórúkọ Jésù, iná kó jó wọn run. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àṣẹ ọ̀run ti gùn. Ìwọ tó bá jẹ́ wípé o ò tí ì fojú korí, ṣùgbọ́n ṣàdédé ọkùnrin lọ fojú korí, mo fẹ́ kó gbàdúrà yẹn. Fi ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 29 yẹn, Hebrew chapter 12 verse 29, fi gbàdúrà pé torí pa àti kọ́ pé Olúwa fẹ́ iná ajónirun ni, iná lọ̀tá jàǹkáríwọ̀, gbogbo ohunkóhun tó lè jẹ́ jàǹkáríwọ̀ tí mo lè fojú kó, iná kó jó wọn run. Mo fẹ́ kó gbàdúrà yẹn báyẹn.
Wàá sì rí pé ìyanu yóò ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Yẹ́pà ìbò ara ìmọ̀ sí kàrà ibà. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àṣẹ ọ̀run ti gùn. Bá a ṣe wí bẹ́ẹ̀ ni yóò rí, kó lè yí padà. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó o share fídíò yìí o, fídíò tó ń wò yìí nínú fọ́nrán yìí, mo fẹ́ kó o share káàkiri fún gbogbo ènìyàn láti ràn wọ́n lọ́wọ́, nítorí pọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìdè àìlóye, ìdè àìlóye àbí ìgbèkùn àìlóye. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. God bless you. Tá a máa tún fi pàdé bóyá nígbà mìíràn lórúkọ Jésù, ogun ẹ̀ ti ṣẹ́. Amen.